Ṣèbà forí adé o. Aláyélúwà ọba Káyọ̀dé Adénẹ́kàn. Mo súnmọ́ bá níwọ̀n 400, mo jìnnà sọ́ba níwọ̀n 600. Èmi ò mà tó rábà fi o. Àrọ́bà fi lọ́ba mọ́ ń pa. Àtọ́yè bí kejì o. Ìdọ̀bálẹ̀ ni mo wà fún kábíyèsí. Aláyélúwà aláṣẹ ìkejì òrìṣà. Ọba Adénẹ́kàn o. Alápòmù ọba pòmù láǹdì kábíyèsí mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀. Akọni ọkùnrin o. Ọkùnrin wàwà wòwò. Aláṣẹ ìkejì òrìṣà. Ọkọ ìlú o. Ọba tó bá lápòmù sùúrù o. Ọba pòmù sùúrù. Ọkọ ìlú bàǹtì bàǹtì. Ẹ̀yin lọ máa rówó ráde lápò ilé. Ọmọ àsunkún gbàdé nìyẹn o. Ọmọ ajíbọ̀sùn o. Ọmọ òdúdú. Ọmọ ọ̀gẹ̀gẹ̀. Ọmọ wọn pè mí sọ̀nà lápòmù. Ẹ̀yin lọmọ alátẹ àjífowó rà. Wọn ní lọ́jọ́ ọjọ́ sí. Bàbá tí yín ké ní mẹ́fà rebi òòṣà. Ó dìrọ̀lẹ́. Bàbá tí yín mẹ́nìkan bọ̀ wálé. Wọ́n pé wọ́n mọ ohun bàbá tí yín fi márùn-ún ṣe. Ẹ á rí bàbá pé mo mọ bàbá yín fi márùn-ún ṣe. Bàbá yín pa kíkí, ó pa àìkí, ó pa ṣíṣe, ó pa ìṣe, ó bùrìnbùrìn, ó tún sọ ní bàtà ẹ̀ lójú àgbo nílé bàbá Dòsùnmú. Ikú bàbá yèyé o. Aláṣẹ ìkejì òòṣà, kọba pẹ́, kọba gbó, kádé ó pẹ́ lórí o, káṣẹ ó pẹ́ lẹ́nu, àtòyè bí kejì o. Bàbá kò ní bàjẹ́ lórí rẹ̀ lágbára Olódùmarè ọba. Ìlú Àpòmù ní bàjẹ́ láíláíláíláíláí, kò ní dàrú láíláí o. Ọba Káyọ̀dé o. Aláyélúwà Adénẹ́kàn, ó gbọ́ àtọ́ o, bàbá mi, kó pẹ́ láyé o, kó dàgbà dàgbà, kó gorí apèrè yìí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ọmọ ò ní kú mọ́ lọ́wọ́ o, aya ò ní kú mọ́ lọ́wọ́, àrídùnnú rẹ̀ ò ní dàrí bànújẹ́ lágbára Olódùmarè ọba. Ìlú Àpòmù ò ní dàrú mọ́ lọ́wọ́ lágbára Olódùmarè ọba. Ohun Olódùmarè lèmi ń jẹ́ o. Yorùbá Gidi TV, àwọn lọ́rọ̀ wá o. Wọ́n ní wá kọ́ba ọba láyélúwà, onínúure, ọlọ́kàn ire,